Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Tó bá o, ẹ̀rù yín tó bá o, ẹ̀rù yín tó bá o. Ah, wàhálà ti dé, ọmọ Yorùbá, wàhálà ti dé. Kọ́lọ́mà kí wàhálà dé. Fúlàní ti padà gbalẹ̀ Yorùbá báyìí. Nǹkan tá à ń sọ fún yín gbà yẹn tí a fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, unfortunately, ó ti ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀. Mo jáde wá pẹ̀lú evidence tẹ máa fi ojú gbogbo yín rí, tí gbogbo yín máa fojú yín rí. Nǹkan tí gbogbo yín máa fojú yín rí, nǹkan tí a gbé wá. Fúlàní ti gbalẹ̀ Yorùbá, ẹ má jà tanra wa. Nǹkan tó kù nísìnyí, bá ṣe fẹ́ gba ilẹ̀ Yorùbá padà lọ́wọ́ àwọn jẹgúdújẹrá, òun ló kù. Mo máa fi fídíò kan fi hàn wá nísinsìnyí, mo máa play ẹ̀ nínú program yìí. Everybody wa, a máa láǹfààní àti a máa ní àǹfààní láti gbọ́ nǹkan tó wà ní fídíò yẹn, a lè máa láǹfààní àti wò ó visually. Àwíwíwí asọsọsọ, kí ló dé tó jẹ́ pé ìlú Èkó yìí ló máa ń jẹ́ wàhálà? Wàhálà ti dé báyìí o. Nǹkan tí a avoid, nǹkan tí Chief Sunday Igboho tí wọ́n ń torí ẹ̀ jà fitafita fitafita fita, nǹkan tí wọ́n fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó ti ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀. Torí wípé a sọ fún yín, a ní ẹ jẹ́ kí a jà, ẹ jẹ́ kí a fi ẹnu wa jà, ẹ jẹ́ ká jọ pariwo síta. Ẹ ń sọ pé rárá, ẹ yọ́ bọ́rọ́, ẹ yọ́ bọ́rọ́, ẹ yọ́ bọ́rọ́. Bóyá tí bá wá fi fídíò ìran yìí tán, bóyá eléyìí tún máa ta wá jí. Fúlàní ti gbalẹ̀, Fúlàní ti gba Nàìjíríà báyìí. Wọ́n wá ṣe débi wípé tí wọ́n bá pín anything nílẹ̀ Yorùbá, ọ́ tiẹ̀ ti kógun, kódà wọ́n ti kógun dé báyìí. Gbogbo ọ̀nà ni wọ́n fi ń bá àwa Yorùbá jà. Gbogbo nǹkan yìí, a dẹ̀ mọ̀ wípé kò ṣẹ̀yìn ìjọba, torí tí wọ́n bá ní government backup, nǹkan tí mo fẹ́ sọ yóò lè ṣẹlẹ̀. Mo mi tiẹ̀ ní fẹ́nu sọ, màá play fídíò ẹ̀ fún yín ni. Fúlàní awọ kan á pa àwọn ènìyàn, wọ́n á jí wọn gbé, wọ́n á pieces ẹlòmíì, wọ́n máa mú ẹlòmíì, wọ́n máa gé wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́. Wọ́n á mú ẹlòmíì, wọ́n á gbébọn báyìí, wọ́n á dẹ̀ yìnbọn fọ́ orí ẹ̀, wọ́n á dẹ̀ tún record. Wọ́n á pa ìyá mi, wọ́n á pa ọmọ mi. A ò ní rọ́bà kankan kó dún pẹ́kẹ́ nílẹ̀ Yorùbá. Ṣé nítorí ọ̀rọ̀ òjijì yìí náà? Ṣé nítorí ìjẹkújẹ yìí? Ẹ ti wá gbàgbé pé tó bá fẹ́ gbalẹ̀, tó bá finish àwọn ọ̀dọ́ tán, ẹ̀yin tẹ́ jẹ́ àgbààgbà tẹ́ṣẹ́lú ṣùpà, orí yín ló ń padà bọ̀. Orí ẹ̀yin lọ́balọ́ba, orí ẹ̀yin Yorùbá politicians, orí ẹ̀yin Yorùbá religious leader, orí yín ló máa fàbọ̀ lé. Wọn kò ní bẹ̀rẹ̀ látòrí yín ni. Màá wá fi evidence kan hàn yín tó back ọ̀rọ̀ tí mò ń sọ yìí up. Gbogbo wa la ti rí oríṣiríṣi fídíò níbi táwọn Fúlàní tí wọ́n ti dúnbú èèyàn, tí wọ́n ti wọlé Yorùbá, tó pa àwọn èèyàn yamayama. Òkúrẹ́ èèyàn nìkan ló máa sọ pé òun ò rí. Àtẹni tó bá wa ṣe Yorùbá Nation, àtẹni tó bá wa ṣe Yorùbá Nation, gbogbo wa la ti rí báwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn káàkiri. Bó tiẹ̀ ṣojú wa kòrókòrò, a rí fídíò evidence. Ohun tó bá dẹ̀ ṣẹlẹ̀ ní fídíò máa gbé. Nísìnyí báyìí, Fúlàní ti gba Èkó. Yes, Fúlàní ti gba Èkó. Tí bá sọ fún yín pé ló ń jó lórí omi, Ẹni kí n kéwú ẹ̀ wá, ẹni kí n kéwú ẹ̀ wá. Ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí màá máa parọ́? Ẹ̀yin tí ẹ̀ ń wò látijọ́ yìí pé kí ni ìdí tí Nigerian Army ṣe fail láti mú àwọn tí wọ́n ń ba ìlú yìí jẹ́. Èèyàn kì í fi olè ṣọ́ olè, èèyàn kì í fi ajá ṣọ́ egun, èèyàn sì kì í fi ẹja fi ṣọ́ olóńgbò. Tó bá máa fẹja ṣọ́ olóńgbò, tó bá fi egun fi ṣọ́ ajá, á ní bó ṣe máa jẹ́. Kò ń ṣe irú situation báyìí. Ó máa wá ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu pé mo mò ń gbọ́rọ̀ lọ. Gbogbo wa la rí fídíò kan ní last year, kí fi yẹn ṣe example, tí army kan tó ṣí ọ̀tà bọ́ sí gbogbo etí ṣòkòtò, tó lọ ń tà fáwọn Boko Haram, tó lọ ń tà fáwọn afẹ̀míṣòfò. Fídíò kan tún ti wá jáde lé níyì again lórí bí àwọn Fúlàní ṣe gba Èkó. Fídíò yóò ti sí ní circulation, ẹ máa rí nísìnyí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play ẹyọ kan náà, méjì ní fídíò yẹn. Ẹ jẹ́ kọ́kọ́ play ẹyọ kan fún wa. Ẹ jọ̀ọ́, bí mo ṣe fẹ́ play fídíò yìí nísìnyí, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wa share fídíò yẹn, jẹ́ kó lọ viral, kí ìjọba Èkó kó wá sọ fún wa wípé fídíò tí mo fẹ́ play yìí pé irọ́ ni. Kí Babájídé Sanwó-Olú kó wá sọ pé fídíò tí mo fẹ́ play irọ́ ni. Kí Sanwó-Olú wá sọ wípé àwọn ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ yìí. Kíní yìí ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n Ọlọ́run ṣe tí wọ́n gbé social media wá sílẹ̀ Yorùbá. Social media ló ń tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ti ṣẹlẹ̀ tipẹ́tipẹ́, ṣùgbọ́n torí social media tó wà ń ta lẹ́nìí, social media túbọ̀ tú àṣírí wọn sí. Ọlọ́run ló sọ pé kí social media wà nílẹ̀ Yorùbá. Ọlọ́run ló wá sọ pé kí àwa ọmọ ọkọ Yorùbá kí a ṣe kí ni, ká kàwé níwọ̀nba débi tá a máa lè organize, tá a máa lè operate social media. Àní mo rí fídíò yìí sẹ́ ẹ̀, ọ̀tá mi sunkún kí n má sọ pé mi. Tó bá wá yá, ẹ wá sọ pé lazy youth làwọn youth ilẹ̀ Yorùbá. Tó bá wá yá, ẹ sọ pé àwọn léètì ilẹ̀ ẹ, àwọn youth ilẹ̀ Yorùbá wọn ò fẹsẹ̀ ṣe. Mo ti fẹ́ play fídíò yìí báyìí. Fídíò yìí ni mo fẹ́ play yìí. Tí bá dẹ̀ ti play fídíò yẹn tán, mò ń lọ nìyẹn. So therefore, ẹ ká dé ìpolówó ọjà tó náà tó sponsor ètò yìí nìyẹn.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ ra La Aula Bitter Tea. Ìwọ tí nǹkan ọmọkùnrin yẹn bá kéré, ìwọ tó bá lè ṣe déédéé, ìwọ tó bá fẹ́ àdódùn, ìwọ tó bá fẹ́ Ìwọ tó bá fẹ́ àdódùn, ìwọ tó bá ní prostate cancer, tó bá ní ulcer, tó bá ní stroke, tó ládàá jiná, tó anything pé tó mọ̀ pé ẹ̀kọ́ ìbílẹ̀ ló fẹ́, pé Láàúlá Bitter Tea, ó máa wá testify. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti pe Láàúlá Bitter Tea, tó dẹ̀ jẹ́ pé to the glory of God, ọpẹ́ ló máa ń dú lọ́wọ́ wa. Fún ìdí èyí, back to, ẹ má bínú pé mo sáré lọ sí ẹ̀ka polówó ọjà. Ẹ mọ̀ pé program tá à ń ṣe, àwọn anybody fún wa ní kankan. Honestly speaking, àwọn tá bá bá polówó náà ló máa ń fún wa ní gbà tọ́wọ́ gbà kọ́. Èmi ò kò kí ṣe pé bí àwọn orí ìgbowó advert, but tọ́wọ́ kọ́bọ̀ tó bá ń fún wa náà la fi ń ẹmu, torí pé Láàúlá Bitter Tea jẹ́ egbògi kan tó jẹ́ wípé ó da gidi gan. So mi lè rí nǹkan bẹ́ẹ̀ kí wá torí owó kí má polówó ẹ̀. That is it. Now, back to matter. Àwọn Fúlàní, wọ́n ti take over ogolẹ̀ Yorùbá, pàápàá jùlọ Èkó táwa Yorùbá ń rò pé bóyá à wọ́n lè gbèkó. My brother, wọ́n ti gbèkó. Wọ́n sọ ó dàbí pé Sanwó-Olú ti hand over Èkó fáwọn Fúlàní. Bóyá ó rí bẹ́ẹ̀, bóyá kò rí bẹ́ẹ̀, máa play fídíò yìí nísìnyí. Tí bá ti wá play fídíò yìí, oore kan ṣoṣo tí ẹ̀yin alára wa, tẹ́yìn ìyá àti bàbá wa tẹ́ máa ṣe fún mi nílé, òun náà ni wípé kẹ́ bá mi share kó lọ viral, torí irú nǹkan báyìí, tábà jẹ́ kó lọ viral, á ti gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. N tó bá mú mi tó jẹ́ kí n wà lẹ́ tó yẹ kí n máa ṣiṣẹ́ tí mò ń ṣe, tí mo tún wá yọ time lẹ́yìn tí bá lọ hustle, tí mo lọ ṣiṣẹ́, màá tún sáré wálé wá ṣe fídíò just because I want this information to circulate. Mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ ẹ̀yin tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, ẹ ní láti share fídíò yìí. Kò tiẹ̀ ṣèmi ni màá fẹnu sọ fún yín. Ẹ jẹ́ kí n play kẹ́yìn náà rí fídíò méjì ni màá kọ́kọ́ play ọ̀kan náà òun ni.
What's your name?
I'm Kabiru Mustafa by name.
Huh?
Kabiru Mustafa.
What local government?
Kosofe local government.
Where are you from?
I'm from Mile 12.
Where in Mile 12? Where are you from originally?
Kaduna State.
From where?
Kaduna State.
Kaduna State.
I'm Alkali Monday by name.
Okay.
Yes, I'm from Kaduna State.
Okay.
I'm living in Dodan Barrack with my brother.
With your brother?
Yes.
And you are coming out under what local government?
Lagos Island.
Local government. Do you have a family house in Lagos Island?
No.
Okay. What's your name?
Luka David.
What?
Luka David.
Luka.
David.
Where are you from?
From Kaduna State.
Kaduna State. What local government are you coming out from?
Oshodi.
Who gave you the indigenship certificate?
National Gambo.
What's your name?
Zakaria Arab.
Where are you from? Kaduna State.
Staying in Lagos.
Lagos Island. Where did you get the indigenship certificate from?
I'm staying with my uncle, so I went.
Your uncle, speak up, please.
Yeah, I'm staying with my uncle, Lieutenant Colonel Gambo.
Ṣo gbọ́ Yorùbá? Ṣo gbọ́ Yorùbá?
I can hear, but I can't.
Ṣo gbọ́ Yorùbá? Ṣo gbọ́ Yorùbá?
No, ma.
Ṣo gbọ́ Yorùbá?
Yes, I can hear Yoruba.
Dá mi lóhùn padà ní Yorùbá. Níbo lò ń gbé?
I can't speak.
Kí lorúkọ ẹ?
Ṣo gbọ́ Yorùbá? Níbo lò ń gbé? Níbo lò ń gbé? Ta ló fún ẹ ní certificate? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Ta ló fún ẹ? Local government wo ló ti wá? Kòsọ́fẹ́.
Ẹ wo ilé wọn ṣe aṣọ ìgbàta nílé yìí.
Ẹ stop ẹ. Kí lorúkọ ẹ? Kí lorúkọ ẹ? What's your name? What? What? Speak up, please.
Stephen Koyi.
Where are you from? What? Kaduna. But you are coming out from what local government? Oh? Ta ló fún ẹ ní certificate? Kí lorúkọ ẹ? Níbo lò ń gbé? You don't hear Yoruba?
Yes, ma'am.
What state are you from?
I'm from Kaduna State.
Kaduna State. Ta ló fún ẹ certificate of indigenship, Lagos State? Bring it and let me see your indigenship certificate. That paper that they gave you from the local government. Huh? Where is your, let me see.
Yes.
Show me this.
Wait, wait.
Oshodi local government. One by one. Oshodi local government. Most of them cannot speak Yoruba at all. I don't know how. Where's the second one? Also from Oshodi local government. I want to know how it is being done. Thank you.
Ṣẹ́yìn náà ti rí àwọn fídíò yẹn? Ṣẹ́yìn náà ti rí ọmọ Kaduna, slot tó fún àwọn Lagos Island nínú army, slot tí wọ́n fún àwọn ọmọ Òṣòdì, àwọn ọmọ Kaduna wọ́n lọ ń lo slot yẹn. Ẹ ẹ̀ lè sọ fún mi pé Lagos State government ò mọ̀ nípa ẹ̀, torí pé chairman ní Òṣòdì kò lè sign attestation. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí Yorùbá Nation yìí ti bẹ̀rẹ̀, mo apply fún Nigerian Navy, Air Force, sorry, sorry, mo apply fún Air Force. Fọ́ọ̀mù ẹ̀ sì wà lọ́wọ́ mi dọ̀la. Mo sign everything, ó kún kí local government chairman sign fún mi tàbí ọba tàbí nǹkan kan, mi ìrẹ́ni sign fún mi. Wọ́n ní party wo mo wà? Mo ní mi ì ṣe party. Wọ́n ní party wo ni mo wà? Mo ní mi ì ṣe political party kankan. Wọ́n ní wọ́n lè sign fún mi, pé kí lọ bá ward chairman mi, pé mo gbọ́dọ̀ lọ bá ward chairman. Ward chairman mi ló máa pè tàbí kó kọ lẹ́tà fún mi tí màá mú wá bá local government chairman. Ẹ imagine, ẹni tó jọmọ Kaduna, ọmọ Zaria, ọmọ Maiduguri, ó wá ń lo slot Lagos Island, lára àwọn slot tí wọ́n fún àwọn ọ̀dọ́ wa, pé ọ̀dọ́ wa tó bá fẹ́ ṣe army iṣẹ́ mọ̀ pé wọ́n máa ń fún Lagos State ní slot, wọ́n á fún Ogun State, wọ́n á fún Ọ̀yọ́, wọ́n á fún Kaduna, wọ́n á fún Kano, wọ́n á fún Jigawa. Àwọn ilẹ̀ Haúsá ni wọ́n dẹ̀ fún ní the most, àwọn ni wọ́n ń fún ní a lot of slots. Slot tí wọ́n tó times 10 ní tilẹ̀ Yorùbá. Lẹ́yìn tó bá ti lo gbogbo slot tí wọ́n tán, wọ́n á tún wá máa ti àwọn ọmọ wọn sí Èkó. Wọ́n á tún wá slot tí wọ́n tún fún Èkó, wọ́n á tún gbà. Under Oṣòdì local government ni wọ́n ti fún bọ̀bọ̀ yìí ní slot yìí àti Lagos Island. Ṣebí ìtarí lélẹ́yìí, ìtí a ò rí kọ́, kí la fẹ́ ṣe sí i? Tó bá dẹ̀yà, wọ́n ní àwọn Yorùbá wọ́n yọ̀lẹ, àwọn Yorùbá ò fẹ́ ṣiṣẹ́. Who knows? Tí ó bá kí ń ṣe pé bọ́n ṣe ń lo gbogbo slot fún gbogbo àwọn iṣẹ́ tí federal government ní kó dálẹ̀ sílẹ̀ Yorùbá rèé, tó jẹ́ pé audio pronunciation lásán lọ́pọ̀ máa ṣe. Kọ́lé ni wọ́n fúnlẹ̀ Haúsá nínú 100%, kò kọ́ lè fúnlẹ̀ Haúsá ní 70%, kọ́ fúnlẹ̀ Ìgbò ní 10%, kọ́ fúnlẹ̀ Yorùbá ní 20%. 20% tí wọ́n tún fúnlẹ̀ Ìgbò, sorry, 20% tó fúnlẹ̀ Yorùbá, àwọn Fúlàní wọ́n á tún dá àwọn ọmọ wọn síbẹ̀, wọ́n á tún fún wọn ní certificate of indigene, indigenous certificate tí Buhari propose ìgbà yẹn. Tẹ́ bá rántí, ta pariwo, apariwo, pariwo, pariwo. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, bá ṣe ń pariwo tó, ẹ rò pé à ń dàlúrú, ẹ rò pé a ò níṣẹ́, ẹ rò pé a ò mọ̀kọ́ tá à ń ṣe. Now, indigenous certificate tí Buhari lòun fẹ́ fún gbogbo àwọn Fúlàní all over the world tó máa automatically become a citizen of Nigeria, citizenship certificate àti indigenous certificate, òun ni wọ́n òun lọ fún àwọn Fúlàní yìí nísìnyí tí wọ́n lọ fi ń join Nigerian Army, tí wọ́n dẹ̀ claim ọmọ Èkó. Tó bá yá ń sìn, Fúlàní àná òun fẹ́ jẹ gómìnà l'Ékòó. Tó bá yá ń sìn, Fúlàní àná òun fẹ́ jẹ gómìnà l'Ékìtì. Tó bá yá ń sìn, Fúlàní àná òun fẹ́ jẹ gómìnà ní Ògùn State. Tó bá yá ń sìn, Fúlàní á sọ pé òun fẹ́ jẹ gómìnà ní Oǹdó, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, everywhere, Kwara, Kogi. Fúlàní á bẹ̀rẹ̀ sí ní máa jẹ gómìnà níbẹ̀. Nígbà tí nǹkan tí a lè ṣe láti prevent irú nǹkan báyìí wà, gbogbo ẹ̀yin àgbààgbà, ẹ dẹ̀ lajú sílẹ̀. Ẹni àmọ̀rí ò bá kú, ó ń pẹ́. Ẹ wá ń lùlù bámbám ni mo yó. Gbogbo àwọn nǹkan tí bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn nǹkan tí bàbá yìí pariwo leléyìí, àwọn ìyà tó ń jẹ wá nílẹ̀ Yorùbá rèé tí bàbá yìí jáde síta tó ń jà fitafita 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 peacefully, tó ń pariwo, tó ń fẹnu jà.
Táwa ọmọ yìí, táwa ta nífẹ̀ẹ́ wọn náà, táwa náà máa ń fẹnu jà, táwa máa wọn pariwo síta. Ṣùgbọ́n àwọn ọmọ àlè Yorùbá kan tó ń pe àwọn lágbààgbà, kó ṣe gbẹ àgbààgbà ní ọmọ àlè o, ṣùgbọ́n àwọn àgbààgbà kan wà tó jẹ́ wípé a ọmọ aráàlè kúrò láyé, tó bá tún dọ̀rùn wá tún kọ̀ǹtínà àti máa ráre ni. Ẹ̀bàlẹ̀ ayé jẹ́, ẹ̀bà ẹ̀kẹ́ bọ̀lọ̀ jẹ́, ẹ̀bàlẹ̀ jẹ́, ẹ̀bà everywhere jẹ́. Ẹ wò kọ́tẹ́ sọ́lẹ̀ Yorùbá dà. Ẹ wo ohun tí ẹ sọ ilẹ̀ Yorùbá dà. Ọmọ Yorùbá mélòó ló lè lo slot wọn nílẹ̀ Haúsá láti fi wọ Nigerian Army? Ẹ sọ fún mi, torí èmi ò rí rí. Mi ìmọ̀ bí tẹ̀yìn àgbààgbà ilẹ̀ Yorùbá ti rí tí ẹ fi bóyá ẹ̀ fòrè sọ oore fún wọn ni táwa ò mọ̀, torí ibi tí ọgbọ́n ọmọdé mi dé, mi ò rò pé ó jẹ́ kẹ́ ibi tó tiẹ̀ jẹ́ ká ti fura nígbà tẹni tó wà ní Sókótó tó wá ní tó sọ pé òun ní oil well sílẹ̀ Yorùbá, tẹni tó wà ní Kaduna tó ní oil well tó ní sí Oǹdó, tẹni tí ó ní oil well tó ní sílẹ̀ Ìgbò. Ìrẹ́pọ̀ wo ló wà láàrin ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò pẹ̀lú Fúlàní? Ìrẹ́pọ̀ wo ló wà láàrin wa? Ṣé èdè kan náà là ń sọ ni? Ṣé lẹ̀ pàwápọ̀? Ẹ jẹ́ kí wá play second video kẹ́ lè mọ̀ pé ìtì rí kankan.
The cafe náà wà. Where is the cafe? Where is the cafe that you get it from? Which cafe? Where is it? Eh?
I don't know the address.
Where? What area? So you get your own too from cafe. Which cafe? How do you do it? They just put it and put your photograph to say Lagos State Indigene, Oshodi Cafe.
Wọ́n á ṣe, wọ́n á fi print ní ìjáde.
Wọ́n á photocopy ẹ̀.
Wọ́n á gbé stamp, fake stamp, everything.
And you are going to Fagore as a Lagos State indigene, but you are from Kaduna, and this your certificate is from the cafe. Okay.
Because of Lagos.
Fún ẹ̀yin tí ẹ bá rí àwọn identity tí mo ṣòro fídíò tẹ́ ẹ ṣe join wa, local government chairman Oṣòdì, local government chairman Lagos Island, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n issue certificate of its indigenous certificate, just like citizenship. Wọ́n fún àwọn Fúlàní kọ́nà máa fi apply fún army. Bọ́n ṣe fi apply ní NNPC yẹn, tó fi apply ní FAAN, Federal Airport Authority of Nigeria, gbogbo àwọn tó jẹ́ powerful powerful places, slot tó bá fúnlẹ̀ Yorùbá, Fúlàní ló tún máa lò. Wọ́n á dé announce ẹ̀ on air. Ṣe ni pé àwọn ará bíi ti bàbá Bọ́lá Ahmed Tinubu, we want you to address this issue, sir, Your Excellency. Bàbá, ẹ bá wa address kìíní orí burúkú yìí ti tó gẹ́. Inú kan 100, federal government máa award 70% fún wọn. Wọ́n á fúnlẹ̀ Ìgbò níbi àbí 15%, wọ́n á fúnlẹ̀ Yorùbá ní 15%. 15% tí wọ́n tún fún wa kò tún ní bọ́ sọ́wọ́ àwọn ọmọ Yorùbá, àwọn Fúlàní ló tún máa bọ́ sí lọ́wọ́. Who does that? Ṣéèyàn máa ń sọ tẹnẹlẹ́ni kí áwòdì gbé tiẹ̀ lọ ni? Gbogbo àwọn nǹkan tí Chief Sunday Igboho rí lélẹ̀ tó fi sọ pé ó da a ṣe wọ́n Nàìjíríà mọ́, tí ó dẹ̀ tẹ̀ gbogbo àwọn ọmọ Yorùbá lọ́rùn, tó dẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn, àjọmọ́ gbogbo àwọn ọmọ Yorùbá ni, torí pé a ò lè jọmọ ẹlẹ́ran ká máa jẹ gungun. Ó kúkú better ó ní kálukú lọ jórúkọ bàbá ẹ̀. Nǹkan kíkan tá a bá ń rí, a máa fi manage ìlú wa. Ẹ wo Kótónú, kẹ lọ fi tiwọn kọ́. Ẹ lọ Benin Republic ńbẹ̀ yẹn, ẹ lọ wo bí gbogbo everything ṣe wà in order, 100% security, 100% road, 100% electricity. Nígbà tí mo wà lù yẹn, ó dàbí pé kí n má wá sílé mọ́ ni.
A bá dẹ̀ ń sọ fún yín, á dàbí ìpá àmọ̀kọ́ tá à ń sọ. Tá a bá ń wí, ẹ̀ ní jẹ́ a wí. Tá a bá ń wí, ẹ̀ ní jẹ́ a wí. Tá a bá ń sọ, ẹ̀ ní jẹ́ a sọ. Now look at it. Look at it.
Mọ́ wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone. Yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.